Àlàyé àmì náà pè ní àdó. Àlàyé èmi náà pè ní àdó, ọmọ tó lè mí náà. Ọmọ tó lè mí náà, ẹ má jẹjú. Àlàyé má jẹjú. Ẹ má ká ìjẹjú ayé. Àlàyé ọmọ tó lè mí náà. Àlàyé ẹ má ká ìjẹjú ayé. Àlàyé.
Yé! Ó máa wà òkè mọ́ mi.
Ọlọ́run máa kọ̀ mí kan ṣọ́wọ́ mi, kíṣẹ́ mi má takò ìjẹ́nìyàn mi. Ó pẹ́ tí mo ti bẹ́ẹ̀ lọ́hùn lókè ọ̀ wá gbọ́n pé kí ẹ̀san mi tí mo gbìn jẹ́ kó ṣe é sórí. Igi ẹ̀san, igi ẹ̀san, dùgbẹ̀dùgbẹ̀ tó ń fọ́ lókè yìí jẹ́ kó já sí ire, ibi ayọ̀ ni ó já sí. Kò sẹ́ni tó ń pé kó dààmú, káfàwòrán ẹni ṣiṣẹ́ ló dájú, káfalẹ́ gbàlá dágídí, ká gbójúlé ẹni máa ṣe dòfo. Ìwà ẹni dàbí irúgbìn ni, ìwà ẹni dàbí irúgbìn ni. Bàbá Ọlọ́run máa kọ̀ mí kan ṣọ́wọ́ mi, kíṣẹ́ mi má takò ìjẹ́nìyàn mi. Ó pẹ́ tí mo ti bẹ́ẹ̀ lọ́hùn lókè ọ̀ wá gbọ́n pé kí ẹ̀san mi tí mo gbìn jẹ́ kó ṣe é sórí. Igi ẹ̀san.
Baby, báwo ni owó tí mo béèrè? You promised to give me today.
You also promised to give me everything today.
I tried my best.
You tried your best. You tried your best.
Yes, I did.
Oh, was that your best? Oh, I'm sorry to say your best wasn't good enough.
But 6 round is not enough.
What's this now? Dust my face. Get out from my car. Get down from my car! I said get down! One leg, go. One leg, not to jump. Mary, what's this now? Mo ti rí crappy. Mary, like to step up game, man. We should get really go in the first instance. Shola, very last name. And I have Cynthia. I have dope names like Sweetie Berry. I'm doing this shit. Man, boys, let's drop this shit, man.
Àwọn ìyá yẹn wọ̀ yìí dà.
All right, later. Àwọn abẹ sọ. Tí bá délé àwọn abẹ sọ.
Ẹ bọ́lẹ̀. Abẹ́rẹ́ ni wọ́n dẹ̀ lọ takú sókè ń bẹ̀ yẹn.
Ìwọ tó jẹ́ ìyá tó ṣé ìwọ náà lè kí mọ́nú ilé?
Èmi ò takú sínú ilé o. Mo ti ṣe tán láṣẹ nǹkan.
Ẹ má bínú.
Ọ̀la ṣojú ń rò wọ́n náà láti lọ ni.
Ẹ wo tèmi ṣáà ni pé kò rántí ọmọ ẹni tó ń ṣe. Ìlú tó ń lọ, o ò lẹ́bí ńbẹ̀, kò sí ìyá kó sí bàbá ẹ̀ kankan ńbẹ̀ o. Ẹ masters ẹ tó lọ ṣe, ò ní kó kọjú sí. Ṣọ́rọ̀ mi ti yé ẹ, kó gbogbo ọ̀rọ̀ obìnrin kò gbọ́dọ̀ wà nínú ìgbésí ayé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ́.
Mummy, ẹ trust bọ̀dá mi yẹn. Ọ̀ kí n kóbìnrin.
Báwo ni ọ̀rọ̀ tó ń ṣe mọ́mì, wọ́n ti miss me already.
Yeah.
I miss you lóòótọ́, I miss you.
Anyway, whatever the case it may be, òótọ́ ni nǹkan tí yẹ sọ. Alright? Rántí ọmọ ẹni tó ń ṣe and I trust you. Mo mọ̀ pé bó ṣe máa rí náà nìyẹn. Wo ètò ìsọ yẹn right, Kọ́lá kì í ṣọmọdé. Right? Gbogbo rẹ̀ yòókù tẹ́ bá fẹ́ wí. Time tí lọ ẹ má yẹ kó miss flight ẹ̀. Ẹ jẹ́ ká máa lọ. Sọ̀rọ̀ ó náà mọ ọmọ ẹni tó ń ṣe.
Ah, sure that is.
Gẹ́gẹ́.
Bàbá yìí, bàbá yìí, bàbá yìí.
Sister mi.
Láàrè.
Ma.
Láàrè wájú.
My sister.
Ẹ̀rù ẹ máa ń bà mí. Ìròyìn ẹ tí mò ń gbọ́ kò tẹ́ mi lọ́rùn rárá. Ẹ́ nǹkan ọ̀tọ̀ lára ẹ wá sí school wá ṣe, nǹkan ọ̀tọ̀ ló ń ṣe.
Sister mi understand nǹkan tẹ́ ẹ sọ ẹ. Kí ni mo ṣe? Ìròyìn mi wo lẹ̀ ń gbọ́ àti pé níbo lẹ ti ń gbọ́ mi kò yé mi.
Ah, a bí ọmọ ní sọ àgùntàn, ó lọ tewúrẹ́ lọ so. Ẹ́ nígbà tá a rán ẹ wá kó wá ka school, èmi ò kà, títorí ẹ̀ ni mo fi ń hàn pé kí wọ́n kà.
Ẹ́ ó mọ̀ pé àjù méjì yìí náà lọ. Ṣàánú mi. Ẹ́ wọ́n tẹ̀ sọ fún mi pé ọmọ bàbá olówó kan ni wọ́n àti ẹ̀ lẹ́jọ́ ń káàkiri tẹ́ ń ṣe yánmayànmá kiri. Ẹ́ Láre, ṣàánú mi, jẹ́ kówó mi fùnà. Ẹ́.
Sister mi, ṣe nǹkan tí ẹ gbọ́ tẹ́ ń pè ní ìròyìn òkèèrè ni? Ẹ wo sister, you say ṣé ó ṣeé ṣe kí n wà ní school bó ṣe wà campus nsìn kí n má lọ rẹ̀? Ṣé mo kò possible? Mo ṣáà máa láwọn tá a máa jọ máa rìn. Mo kàn lè dá wà nù hostel náà kí n kàn máa dá gbé kí n máa dá ṣe everything. Àwọn ọ̀rẹ́ mi ni.
My friend, shut up. Mi ní pé kó má lọ rẹ̀. Ẹ́ ó ṣàmọ̀ pé gbogbo nǹkan tí mò ń ṣe yìí torí pé èmi pẹ̀lú ẹ̀ náà ni ta lórí tó ràn mí lọ́wọ́.
Sister, nǹkan tí mo ṣe wrong o. Ọ̀rẹ́ ni mo ní. Àwọn ọ̀rẹ́ tí mo dẹ̀ ń bá rìn, ọmọ gidi ni wọ́n, ilé gidi ni wọ́n ti wá, àwọn náà dẹ̀ lẹ́kọ̀ọ́ lé wọn.
Hey, ó dáa, ọmọ gidi ni wọ́n, wọ́n wá láti ilé rere àbí bẹ́ẹ̀ kọ́? Ah ah, Láre, kí ni tètè ẹ̀ yìí? Ha! Yẹ́rìn nǹkan nìyí létí ẹ̀ yìí. Ha!
Sister, a máa ń lò fún
Ẹbí ń ṣe kí ni Láre? Ara nǹkan tí mò ń sọ fún ẹ náà lélẹ̀. Ẹ́ àwọn tó ń lo earring tó ń fi sétí àwọn ọkùnrin kọ́ṣọ̀ náà fi ń ṣe. Bó ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀ mọ̀ kọ́ tó fi ṣe, ẹ̀yin kàn ṣáà ti máa fi sétí for fashion. Ẹ́ my friend, yọ kíní jàre. Ẹ́ ara àwa burúkú tí mò ń sọ fún ẹ náà nìyẹn. Yọ méjèèjì. Ẹlẹ́dàá mi á jẹ́ kó gbọ́. Wo, mo wá sí area yìí ni mo ní kí n rí ẹ. Mo tètè lọ because òjò ló ti tún bẹ̀rẹ̀ yẹn sìn gbàgbàgbàgbà lọ́wọ́ mi. Kó má lè jẹ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mo fún mo ní ìdò.
Mo ti ń lọ.
Ilẹ̀ lọ́nà òjò.
Òjò. Ẹni òjò pa tó rò pa bí mi kí ló máa polúwa ẹ̀. Iṣẹ́.
Ẹ dúró, màá dẹ̀ prepare noodles fún yín.
Noodles. Mo máa jẹ noodles yẹn.
Ẹ ṣé o.
Ṣọlá, ṣé ẹ̀ṣẹ̀ ni kí èèyàn nífẹ̀ẹ́ ẹlẹ́ran ara bíi titi mi?
Why?
Mo mean pé especially tó bá jẹ́ opposite sex, like bí wọ́n ṣe wà ń sìn kò nífẹ̀ẹ́ obìnrin, bí èmi náà dẹ̀ ṣe wà kí nífẹ̀ẹ́ ọkùnrin, ṣẹ̀ṣẹ̀ ni?
No, ah, come on, ẹ̀ṣẹ̀ báwo kí ló fẹ́ fẹ́ ṣe? There's love in everything. Tó bá ṣe ẹ̀ love pẹ̀lú èèyàn kan, Ọlọ́run gan nífẹ̀ẹ́ sí, so.
I love Mary so much. Nǹkan tí ìwọ náà dẹ̀ mọ̀ ni, òun náà fúnra rẹ̀ ó mọ̀ bẹ́ẹ̀. Ó wù mí kó jẹ́ wípé èmi ló máa fẹ́ bí aya. Because òun nìkan ni ọkùnrin tó wù mí láti fi ṣe ọkọ. Lóòótọ́ náà, ó máa ń kóbìnrin, yeah, I understand. Ìran ọkùnrin ló máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, and I'm not complaining. Is that not enough to show my sincerity? I need him to treat me like his number one lady. Like,
Tọ́pẹ́. Ṣorí, gbogbo wa la mọ̀ pé Mary girls for him na my padi na. But ṣorí nísìnyí ló jẹ́ kó máa yé mi yìí. I can see it all over you that you are in love with him.
Yes, I am.
But má worry. Hmm? Come on, smile. Trust me now. You know say na my G. Má worry. Nísìnyí tá a ti mọ̀ yìí, àmọ́ yẹ kó máa treat ẹ bí princess. You know, as in first lady. Má worry now. Trust me now, na my guy now. I know say you trust me more, but you let me bá mi.
Yeah. Anyway, mo ti gbọ́, mo ti fẹ́ máa lọ.
Na for you. Just talk finish, carry your bag, just run dey go. Enter my house, I wan ah Jẹ́ n ṣayé fún ẹ now.
No vex.
Eh? You know say me with you, we padi, so má worry, jẹ́ n ṣayé fún ẹ, make dem bring am come. Ọmọ jẹ́ kó kó wá náà. Eh?
Okay, mo ti gbọ́. Few minutes díẹ̀ o, mo ní pẹ́ o.
Okay.
All right.
Náà bí 5 minutes náà lọ báyìí.
No, 5 minutes yẹn kéré. Ẹ ká fún time.
Mo lè dúró jẹ́ má Ilé òun ṣe fàájì.
Fàájì tá à ń ṣe.
Hi.
Hi, hi.
Mr. Mary, please, can I see you?
You wanna see me?
Yeah, that's if you don't mind.
Ẹ lọ jókòó nù wọ́n. Jókòó.
Mary, ṣé o ní baby yẹn? Ṣé bí ọmọ tó máa ń ṣàkọ tó máa ń ṣe ní 5 minutes and 40 nìyẹn?
So, hi. So you wanted to see me?
Yeah, do you mind sitting down?
Oh, okay. Thank you. Thank you. More ladies.
I don't really know how to say this, but just got it. I actually, mi ò fẹ́ kó take it like personal because ṣé mo pé ẹni tí ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ló máa ń tiro tí alábẹ́rẹ́.
Just go straight to the point, please.
Mary, I really love you and wà ní mind bá mi jọ kan.
You love me?
Igi ẹ̀san, igi ẹ̀san, igi ẹ̀san. Ká ṣọ́ra ká má gbìngì oró. Igi ẹ̀san. Ẹni gbìngì oró akéṣù ẹ̀jẹ̀ o.
Ó fọ́ ni.
Ó fọ́. Okay, okay. Ma ask you something.
Ó fọ́ ni, ó fọ́ ni.
Ó fọ́ ni.
Mo fọ́ o.
Ma ask you something.
Oh yeah, ask.
You see, nígbà tó ọmọ yẹn ń toast ẹ, jọ kí ni wọ́n sọ fún?
Okay, now, kí ló expect kí n sọ fún? Normal thing, tóbìnrin máa sọ fọ́kùnrin náà ni. For example, tó bá ask obìnrin pé I like you and I like you and I we hanging out, he's gonna tell you I won't be thinking about it. So, èmi náà ni mo fẹ́ lọ máa rò. So as it is, I'm still thinking about it. Mo ń rò lọ́wọ́. Á jiná tó bá yá.
You come dey feel like hero.
Wetin I be?
You dey pop.
Wọ́n yìí punish am.
Àti bẹ́ẹ̀ pé mi ò gbọ́ rẹ̀ rí.
Ló bí.
Make babe, ọmọ yẹn na babe, kó yí táyà, make she roll come meet a guy. Kò wá rí èèyàn wá lọ bá ọ. Ó wá lọ, ah, that kind babe. Ah, make she walk up to a man and ask him out. Man, nǹkan tó wá amaze mi jù, you no know am?
I wan know.
Eh?
I talk am.
She no come ask anybody out o. Eh? She no ask my guy out. She no ask me out. Me Shole, the faithful guy. Pẹ̀lú gbogbo àwọn guys wey dey enter am, better guys o, no be person like.
Ẹ ṣé wọ́n better jù mí lọ ni?
No, no be wetin I dey talk.
Orí àwọn sọ pé better guy, don't worry na, no dey talk me, I no like am.
No, wait,
Eh, say àwọn kan better guys, I no like am. I no dey tell am, I no dey tell you the way they talk. Àwọn better guys, wọ́n lọ sí better guys na. Wọ́n yá ni, wọ́n yá ni.
Calm down.
Tí wọ́n máa mi wá àwọn smells.
Guy, calm down. Drink.
You dey F up jàre, ọmọ máa you dey F up gan. Tó ti yó ni, yá yóò yẹ ká mọ̀.
Wait, wait, wait. See.
Mary.
I no dey follow you.
Mary.
Eh?
Ọmọ mu coolant. You no dey boy, you dey overeat.
Ọmọ sọ tó fẹ́ sọ.
Guy, you know wetin I Wetin wan amaze me pass be say, you know how many guys this babe don turn down?
Eh, wetin you dey talk? Ọ̀gbẹ́ni SSS
Eh? E come be you, player, Mary.
Well, whatever.
Ọmọ mo fọ́.
Ó gbúdọ̀ ọ̀run.
Eh? Ọjọ́ kan, eh? Banker, she turn am down.
Ẹ, àwọn tó ń tọ́jú owó tèmi nìyẹn. Ẹ, banker, báńkì ni, kí ló dé? Kí ló weigh, kí ni weight ẹ̀?
That babe, eh?
Kí ni weight banker yẹn? Fi baby yẹn lẹ̀ náà. Ó lówó gan àbí? Ṣé ó lówó ni?
The guy.
Ẹ tó fẹ́ lówó tó pop sí mi ni. Ó fẹ́ tó bá ẹ sọ̀rọ̀ ṣá mi láì kó wá.
Mary, Mary, Mary.
Báwo mi ràn náà?
Ọ̀nà wa ṣá o. Make you come say na you.
You know wetin you no know? Ó mọ̀ ó sì kò yẹ ni. Jẹ́ ká já ẹ tán. Ó mọ̀ pé love tó ń wọ̀ yẹn is unpredictable.
Jẹ́ kó mọ̀, kó mọ̀ nínú àwọn olùkọ́ máa ń rí ìfẹ́ yìí ni. Yes, love works in diverse ways. We find love in weird places. Kí ló jẹ́ tó ń jẹ́ bí kíní ó dẹ̀ ń jẹ́ bí ọ̀gbẹ́ni yé juwọ́ jáde tó ń choreograph ni. Ó dẹ̀ ń bá aṣọ dẹ̀ ń chill out, ó dẹ̀ ń àmì láìpẹ́ ẹ tẹ́tẹ́ tẹ́tẹ́ tó bá tẹ́tẹ́ tó bá. Òun rò pé
love for Mary side.
Ẹ love Mary lè má lè love, wọ́n lè love mi. Ah. Ogun.
Ọmọ yẹn tó yí bí táyà yẹn. You come go roll come meet Mary.
Gbogbo kìíní alákàwé sílẹ̀. Love man work in different ways ni. Ọmọ lè kó ẹ̀jẹ̀ kó máa kó mi jẹ, ó lè kó mi jẹ kó. Ọmọ ló máa rí mi tí mi kó mi jẹ, ó sì kí ló fi mí pè gan-an? I don't like am. Ṣé kí n loud ẹ ni? Ṣé kí n loud ẹ ni?
Kọ́lá, what is wrong with you? Are you insane? Kí ló bà lé ẹ náà gan?
Kí ló mean by how? Kí ló mean by how, Bukola? I mean, how dare you? How dare you ask a man out? Kí ni problem ẹ?
Everything is wrong about it. Even if you have to walk up to a man, á jẹ́ pé ọkùnrin tó ní manner, tó dẹ̀ ní respect fún obìnrin, kò ní jẹ́ pàwọ́ra yà lásán lásán.
Ṣé rí gbogbo owó tó wọ́n tẹ̀sán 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 whatever. It's none of my business because, I mean, kí ló wrong ní kéèyàn like yẹn kó dẹ̀ walk up to the person and be like, "I like you"? What is wrong with that? Ah, sórí èyí wù mí, èyí ò wọ̀n ẹ̀ làwọn ọmọ ìyá fi ń ṣe nǹkan wọn lọ́sọ̀ọ̀sọ̀. Kò sí ètò kan ẹ̀ pẹ̀lú life mi. It's my life and none of you have the right to decide for me or dictate for me. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, keep your opinion to yourself.
I see. You're ní right. Àtú ẹ̀ tì.
Àwa o.
Ọ̀gá ọ̀rẹ́, ó lè dé báyìí sí, ó dẹ̀ lọ padà. Ó yà mí lẹ́nu.
Kí ló dé, kí ló yà lẹ́nu? Ọlámídé ni ẹ, sọ̀rọ̀ ni ẹ, ó yà lẹ́nu. Báyìí ṣe rí ìyẹn gbàgbé gbogbo èèyàn lé ní wọn nígbà tí a máa ń bá. See, guy, I wan talk better thing. You o kì í study èèyàn. O ò study Mary láti padà yọ ọ́. Boy, o sharp. Tí Jésù máa fi dé, o lè sharp.
Sọ̀rọ̀, kí ló
You no dey study person. Kí n bá ẹ sọ̀rọ̀, kí n bá ẹ sọ̀rọ̀. Orí bá ṣe orí wọn tó ṣẹlẹ̀ ní pé Mary, na only Mary dey carry all those babes. Only Mary na him dey chop Chinewere, na him dey chop Chinedu, na him dey chop Blessing, na him dey chop Titi, na him dey chop every Akilode, na only Mary. Mélòó lèmi rí jẹ lẹ́yìn Títí, Tọ́pẹ́, Ọgọ́ṣukú, mo ṣẹ̀ṣẹ̀ ń lé Ṣadé ní Ṣadé.
Kúrò lórí ọ̀gbẹ́ni.
Mélòó mo ti rí jẹ?
Dúpẹ́ tiẹ̀ náà. Ó yẹ kó mọ̀ kó yẹ kó dúpẹ́ tiẹ̀. Sórí orí ta gbé wáyé láyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Sórí orí tí Mary gbé wáyé ó yàtọ̀ sí tiẹ̀, ó yàtọ̀ sí tèmi náà. Àti pé ó yẹ kó mọ̀ pé Mary tó ń yẹn ó fi ṣe. Ṣé mo mọ̀ pé Mary gbowó lé ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ náà.
Ọ̀tọ̀ lórí tiẹ̀ yìí.
Ẹ̀ náà.
Orí tó dọ̀ọ̀lù.
Kó Mary lówó fi ṣe bó ṣe wà yẹn.
O sharp.
Kó lọ́rọ̀ Mary.
Látàwọn àti kò lọ.
Sórí JNS 101 yẹn, ó ń fún mi problem bàjẹ́, ó ń fọ́ mi lórí. Nǹkan tí mo fẹ́ ṣe rèé ni.
Orí tó ń fọ́ ẹ, ṣé wọn gbé lè stop tí Jésù máa fi dé?
Why?
Orí yẹn máa máa fọ́ ẹ lọ nígbà tó jà. Bó ṣe máa máa múra bí Pastor Chris tó máa máa ṣe bí Chinedu tó máa máa ṣe bí Chinyere kiri yẹn. Wo shirt tó lọ kó síbi tàwọn SU. Ẹ wo gbẹ́kùn gbẹ́kùn gbẹ̀ngbẹ̀, ó gbé sínú shirt, ó wá ń ṣe bí kíní, ó yarun sókè, ó sharp. Kí ló ń ṣe ẹ́? Sórí gbogbo GNS 1001, GNS 506, GNS 101, gbogbo GNS campus tí Jésù máa fi dé, mi ò lè worry. Ọmọ mi Mary ó ti sanwó pa. Mi ì lè kà wo ìwé tí mi ń kà rí. Mi máa máa kà every day. Tí máa jí láàárọ̀ mi máa kà, tí máa jí lọ́sàn-án mi máa kà, mi máa kà tí máa fi kúrò ní campus, tí máa tún wá graduate tán mi tún ní lọlé. Ìyẹn tún kọ́. Ibi ni wò ó.
Ṣé kò ń dúró sọ fún mi sí pé wo ò kàwé ní tiẹ̀, o ní láti kàwé?
Pastor.
Mi ò kì í ṣe pastor, bẹ́ẹ̀ mo jẹ́ kó yí ẹ ni, torí ẹnì kọ́ ọ̀la ni.
Sister mi, ṣé torí ọkùnrin náà lẹ ṣe wá kórè borí? Torí Mary náà. Ẹ́ lè mọ̀ pé kò lè jùṣẹ́ Mary yẹn náà lọ. Mary, Mary. Mary tó yẹ pé single respect báyìí kò ní fún obìnrin kankan ní campus wa bó ṣe tóbi tó. Torí ẹ̀ lẹ ṣe wá kórè bọ̀ ní síbí.
Ṣé o mọ ìtumọ̀ ìfẹ́? True love. Láti ìgbà tí mo ti ń rí ejò àfàyàfà, lẹ́yìn mi, òun ló dára jù. Láti ìgbà tí mo ti ń rí ẹyẹ, ẹyẹ ọ̀kín òun ló rẹwà jù. Ṣé o wá rí láti ìgbà tí mo ti ń rí ọkùnrin, Mary òun ló rẹwà jù ní gbogbo ọkùnrin tí mo mọ̀ láyé mi. He's so cute. Oh, ó ga. Ó tún wá sí oh my God. Ah, àwọ̀ ẹ̀gan ó tún dúdú bí kóró èsì. Ah, he's everything I want in a man.
Hey, sister mi,
Mo fọ́ fún yín o, Mary náà lè wá pọ́n tó tó báyìí. To my own candid advice, máa sọ fún yín pé kí ẹ mọ bẹ ṣe máa ṣe pẹ̀lú ẹ̀ because ọmọ yẹn lórí campus yìí, òun nìkan ni gbogbo obìnrin rọ́ tẹ̀lé.
My dear, sweet, loving, caring, everything, everything sister. No worry. Just well, I know how to play my cards, and I'm going to play them just right. Okay?
Amen.
Igi ẹ̀san, igi ẹ̀san, dùgbẹ̀dùgbẹ̀ tó ń fọ́ lókè, jẹ́ kó já sí ire, ibi ayọ̀ ni kó já sí. Ẹ̀rọ rẹ̀ wá o.
I love you, baby. I love you. I love you, Mary. I love you. Honestly, I wish I can open my heart for you to see how much I love you. Mary, I love you. I love you. I love you. I wish I can scream it out. I want the world to know I'm in love with you. I love you, baby. Okay, let me call my baby.
You know say you be my guy. I go kill you, be my real nigga till we die. And I'm keeping it real, 'cause I no go feel like.
Baby, pick now. No. Ó lè máa wẹ̀ bẹ́ẹ̀ yẹn. Bí kò máa dáná torí kò sí nǹkan tí ò lè ṣe. Ah, I miss you, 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 baby.
Akóredé.
Sir.
Akóredé.
Mo dá lóhùn, sir.
Èmi ni mo pè.
Ẹ̀ẹ̀mejì ni.
Mi láàrin report tí mò ń gbọ́n pa ẹ́ rárá rárá. Mo rẹ̀ rò pé ẹ kó tún dàgbà tó yìí kó má lè tó ara ẹ̀ pa as old as you are. University ló máa wá ń sìn náà rí. O decide láti má jẹ́ medical doctor like me. O lo prefer kó jẹ́ barrister, àbí? Tó force ẹ láti ṣe ni?
Not at all.
Were you forced?
Nǹkan tó wù mí láti jẹ́ nìyẹn.
But why tó wá ń ṣe yamayama?
Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́ má bínú, gbogbo àṣà mi tẹ́ ń pa yóò yé mi.
Èmi ń pàṣà mi, máa fọ́ etí ẹ̀. Mò ń pàṣà mọ́ wájú ẹ̀.
As in, nǹkan tẹ́ ń sọ yé mi ni mi.
So òótọ́ nìkan tó ń sọ ń pa ẹ̀ àbí? You must be very stupid.
Ẹ má bínú, ẹ mọ̀ pé ọmọdé ni mí. Ọmọdé ò dẹ̀ lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. But nǹkan tí mò ń try láti sọ ni pé gbogbo nǹkan tẹ́ ń sọ yé mi.
Kò lè yé ẹ̀ náà. Wọ́n ní òkò ń ṣe bóyá ìwọ ní school.
Èmi.
Ìwọ lọmọ bàbá olówó.
Èmi.
Ìwọ lé ATM school.
Èmi Olúwa.
Gbogbo ẹni tó bá ti nídìí owó tó nídìí ẹ̀pọ̀ ọ̀dọ̀ ẹ ló ń bọ̀. Ìwọ ló ń ṣe yánmayànmá, ìwọ ló mọ bá tó dáa jù. Gbogbo club tó dáa tó mọ̀ ní gbogbo environment ìwọ ló mọ̀. Gbogbo àwọn bad boys ìwọ ló ń kó wọn kiri. Keep it up.
Èmi Olúwakóredé. Ẹ jọ̀ọ́ má bínú. Ta ló wá ń sọ gbogbo eléyìí fún yín?
Táńtọ́ lọ́hùn.
Táńtọ́ lọ́hùn. Ẹ wo ẹ̀gbọ́n mi, táńtọ́ lọ́hùn tó wá bá yín, irọ́ ló ń pa mọ́ mi.
Torí èmi ò tiẹ̀ lẹ́jọ́ kan ti fẹ́ bẹ̀rù. I just want to turn a new leaf. Mélòó ni wá?
Méjì ni wá, ẹ̀gbọ́n mi lè jẹ́.
Bàbá dà?
Ó ti lọ.
Ìyá ńkọ́?
Àwọn náà ti di bí àgbáńrè.
So mi ò try gbogbo best mi lórí àbí?
Ẹ̀yin nìkan náà ni mo ní ní ìyá àti bàbá. Ẹ̀yin ni mo ní níwájú, ẹ̀yin ni mo ní lẹ́yìn. Lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin tún ni.
Mo má fi mi wọ́ Ọlọ́run. Torí ẹ̀mí máa máa dùn pẹ̀lú rubbish tó ń ṣe kiri. Lẹ́yìn Ọlọ́run èmi, lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni. Ọlọ́run ló ń dúró tì mí. Gbogbo nǹkan tí mò ń ṣe Ọlọ́run ló ń fún mi ṣe. Jọ má fi mí wé Ọlọ́run, má gbé mi lé Ọlọ́run.
Ẹ má quote me wrong. Mi tó bẹ́ẹ̀ láti fi yín wọ́ Ọlọ́run. Àmọ́ ẹ̀yin ni áńgẹ́lì tọ́lọ́run rán sí mi. Ẹ̀yin ni áńgẹ́lì tọ́lọ́run rán sí mi. Ó fẹ́ dáàrin ọmọ ìyá méjì rú ni.
Ok, ẹ kí la rí gbọ́ lẹ́nu?
Ẹ ṣe ti ẹ̀gbọ́n mi, ẹ wo, mo wà stranded ní oṣù àbáyé. Mi ní ₦1, ẹ sorry, mo lówó, mi ní parọ́. Mo ní ₦500 ní account. ₦500 gan tí bá dẹ̀ owó wá fi lè wọ ọbẹ̀ báyìí, wọ́n á yọ 500 sí ni torí 1,000 ló gbúdọ̀ wà nínú account, kò ń ṣe zero account.
Báwo ló ṣe fẹ́ wà níbẹ̀ pẹ̀lú gbogbo ranù tó ń ṣe? A náwó tó wà máa sọ sórí
Lẹ́gbẹ̀ẹ́ mi. Eléyìí tí mo fún ẹ last week nísìn, àmọ́ ibi tí ó dá sí.
Ẹ náà ti pass through stage yìí kọjá. Ẹ mọ̀ pé téèyàn bá ti wà school, gba àwọn lecturer yẹn báyìí, kàlùkàlù ni wọ́n. Wọ́n mọ owó lọ, owó gbá, owó àwo, owó handout, owó test, owó kinní kan, owó púpọ̀ ẹ̀ ní. Kò sówó kankan lọ́wọ́ mi.
Kí n má wọ̀ máa transfer owó sí account.
Ẹ̀gbọ́n mi ti wọ kí n má stress yín, mi padà lálẹ́. Mi má láti tẹ̀lé yín dé your bank lọ́la.
Láti lọ ṣe kí ni?
Kẹ́ lè cash ẹ̀ fún mi kí n lè máa lọ ni.
Mo ní mi ò ní cash, máa transfer owó sí ẹ.
Ẹ tẹ́ bá insist, ẹ bọ́ yín oníjà má fún mi lówó mọ́tò.
Kò sí owó mọ́tò ọ̀kan lọ́wọ́ mi. Máa transfer owó sí ẹ ní kó tó bá tilẹ̀ bá ti mọ́ kó bóyá máa kúrò nígbà kó máa lọ.
ATM mi ti ní fault, mi lè fẹsẹ̀ padà sí school.
Nǹkan tó bá wù ẹ́ kó ṣe o.
Ah, mo trust yẹn ní bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ mi máa ní ọmọ ìyá yín.
Ṣé o ti jẹun?
Mo ti jẹun, àmọ́ oúnjẹ yẹn kọ́ ni owó ìlú kókó. Ẹ ṣé ẹ̀gbọ́n mi. Ẹ my brother, my brother.
Who the fuck is that? Ìwọ ni.
Ṣáyé lélẹ̀ ìṣàwọ̀ gbogbo lẹ̀ wo gbogbo lẹ̀. Òtútù lọ mutí. Ọlọ́run. Èmi dẹ̀ mọ̀ pé olórí burúkú Mary yẹn, òun ló máa rọ ẹ lọ́tí yó.
Kí ló dé tó ń ṣépè fún ọmọ ọlọ́mọ?
Mo ń ṣépè fún, mi ì tí ì ṣépè fún. Mi ì tí ì ṣépè fún rárá. Wo gbogbo ìgbésí ayé ẹ. Ṣé ayé ló rò pé òun jẹ yìí torí Ọlọ́run? Ṣáyé lélẹ́yìí, òun tẹ̀lé ọmọ inú ẹ, ẹgbẹ́ àbúrò ẹ̀ òun tẹ̀lé kiri. Nínú ẹ dẹ̀ ń dùn. Ah! Àgbà òpònú nìwọ yìí. Jẹ́ wá sọ nǹkan fún ẹ o. Sórí nínú èmi àti Mary yẹn, ìkan ló máa fọwọ́ mú náà méjèèjì. Torí ìkòkò ò ní gbomi kó tún gbẹ̀yìn.
Ẹ̀yin méjèèjì ni Mary ọmọ mi.
Ó sì kúrò jọ.
Lọ sí kitchen. Kó bá mi get, ẹ máa gbà mí kẹ́, ẹ máa ṣọ̀wá. Ah, man, ti fọkọ̀ kan. Ayé yẹn pọ̀. Àbúrò ẹ ló lóòbá náà, pariwo jẹjẹjẹ. Tó bá wá yàrá ńkọ́, ta ló fẹ́ gbé? Àbúrò mi ní kinní kan, ọ̀yẹ́ ló kọ̀rọ̀ owó. Gbogbo ayé tí mi ń ṣe ìdí máa ṣàkárá pẹ́. Ah.
Igi ẹ̀san, igi ẹ̀san, dùgbẹ̀dùgbẹ̀ tó ń fọ́ lókè yìí, jẹ́ kó já síbi rẹ̀. Ibi ayọ̀ ni kó já sí. Ọ̀rẹ́ mi gbìyànjú ṣe dáadáa, ẹ̀san bọ̀ kò ní pẹ́ dé. Ọ̀rẹ́ mi hùwà rere, kó bá lè gbẹ̀san rere. Kò sóhun tí o bá ṣe sílẹ̀ o, dáadáa ẹ kò ní gbé.
What picture ṣá? Church. Man, that's not for Africa.
What's up, baby?
I'm good. That's my baby.
You feel better?
Yeah. Wait, before we take pictures, I want to talk to you.
What?
Oluwabukola. Do you really love me?
No question. Of course, you know I do love you.
Okay, fine. If truly you love me, I mean, I'm beginning to wonder, what okay, why do you love me? And kí ni nǹkan náà gangan tí mo ṣe fún ọ tí mo fi deserve this kind of, this magnitude of love?
I really cannot place a finger on anything. But I'm sure pé ọjọ́ tí n bá ti lè figure it out by, it's over.
So, ká máa pray, kò máa lè place any finger on it nìyẹn.
Let's take pictures.
Yeah, move forward.
I love you so much, Mary. I love you so much, Mary.
Kí ni mo gbọ́ tó sọ yìí?
Ah.
Bukola, Akin tó ní bá rìn ká má lè bá ní sòótọ́ ọ̀rọ̀. Ọkọ̀ parun ló ń lọ yìí. Ṣorí Mary torí yẹn, Àwọn rajà lásán lásán ni. It will just use you and dump you.
Hey! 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 Sórí ibi tó sọ́dẹ̀ yẹn, máa fẹ́ kó lọ sí Olúfimọ́, kó yá fímọ́ níbi tó sọ́dẹ̀ yẹn. Sórí one more word from you, nǹkan tí màá bẹ̀ pé ò ní like it. So I really appreciate it if you don't say a word. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, keep your opinion to yourself, okay?
Inú mi wọ̀ nínú ọbẹ̀. I'm sorry.
You should be.
I am sorry. You're on it.
Tí ojú bá yẹjú, kó mo máa yẹ ọ́. Torí Ọlọ́run ọba ni mo fi bẹ̀. Pé gbogbo same ọ̀rọ̀ yìí náà ni mo bá Ṣọlá sọ títí títí. Ó kàn ń ga mi ni and I'm tired. I'm really tired. Please.
Wọ́ ẹ kì í sọ fún ẹ, ò ní problem. Èmi máa bá sọ, mo dẹ̀ mọ̀ kó máa gbọ́. Nǹkan tí mo kàn fẹ́ bẹ́ẹ̀ fún ni pé sórí nǹkan tó wà lóye ṣara fílẹ̀ bó ṣe má jẹ́ nǹkan kan ṣe o.
Ṣé nǹkan tí mo ṣe sọ wípé nítorí ẹ kẹjọ kẹ bá mi bá Mary sọ̀rọ̀, mo máa tún sọ ṣe nǹkan, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí i, ẹ̀yin ni kẹ bá mi bá sọ̀rọ̀.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ báyìí, kò ní problem. Èmi á jẹ́ṣẹ́ fún ọmọ mi, ìwọ náà má bá yẹn sọ̀rọ̀ kó jẹ́ kó wà jẹ́ ṣó ti gbọ́.
Igi ẹ̀sán, igi ẹ̀sán, dùgbẹ́dùgbẹ́ tó ń fọ́ lókè.
Hello Mary, take it easy, take it easy. Sórí ọkọ̀ ń wó ronú káwọn ronú. Ní ayé yìí, sùúrù lẹ̀ ló gbà. Kò tí ì yẹ. Ṣòro ọmọ yóò ti lóyún fún ẹ. Gbà bẹ́ẹ̀ láì ní confirm ẹ̀ ni. Ó ti yẹ. She's wò ó báyẹn ní parọ́ fún ẹ, ó ti gbé kinní sínú fún ẹ o. And sórí kí ló ń pè é? Mo understand, mo understand. Sórí kí ló ń pè lórí ìgbéyàwó? Ọmọ ni mi ò ní kó fẹ́. See me, I no sit down. Mi ò ní kó fẹ́. But gbọ́ ọmọ ọwọ́ ẹ̀. Kò tí yẹ nǹkan táwa máa fi eré títí ẹ nìyẹn. Kò yẹ gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. You no know wetin fit happen tomorrow. Tó bá dẹ̀ ti gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, eré tí ẹ nìyẹn o. Ọmọ gbogbo oṣù tó ti bàjẹ́ fọmọ yẹn. Ẹ má yẹ kó lọ bẹ́ẹ̀ o. Ẹ this one wey we dey waka, we dey go here, we dey go there. O ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Ẹ má worry, make I come meet you. Má kí wọ́n bá ẹ lábẹ́tẹ̀ ẹ̀. No, no, no. No, wọ́n ti ń rí wa mẹ́rin jù. Pàdé mi junction lé mi. Àmọ́ ẹ̀wà bẹ́tẹ̀ tuntun. All right. Wọ́n ṣètò ní wa.
Yes, I really love you, baby. Then we make jẹ́ ìyàwó mi.
Oh, come on. Who talks about love? Kí ló jẹ́ love? I mean, kí ló jẹ́ love in the dictionary, Mr. Mary? Listen, kò sí nǹkan tó jẹ́ love mi báyìí. It doesn't exist as far as I'm concerned. You know, yeah, as a matter of fact, kan bíbí àti sọ̀rọ̀ jù, there's something I just ṣe gìsìgìsì ẹ̀ ọmọ tó máa bó tó ṣe náà.
Stop, Joe.
Get on the bread, baby. Yeah, that's what's up.
Hey, ọkọ mi. My angel.
Yes, Thank you, ma.
you are welcome. Báwo ni? Báwo ni school?
Fine, thank you.
I miss you.
I miss you more, Mom.
Báwo ni school?
Fine, thank you.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Wo, ebi ń pa mí.
Ebi. Favourite ẹ ni mo ṣe pàápàá. Ẹ wà lọ change abomi sára. Èmi á lọ set table.
Thank you, Mommy. That's why I love you.
Love you too. Okay, bye. Yeah, Olúwa ṣeun. Ọba mi dé láyọ̀ àtàlàáfíà.
Okay. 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 Yeah. All right, check for this. Greens.
Greens,
yeah. Greens, like greens, like greens, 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 like greens, dog.
Mo fọ́ o.
Tó bá gbọ́ òyìnbó, jẹ́ ká kọ́ lóyìnbó greens.
Mo fọ́ o.
Ó fọ́ pẹ́tẹ́pẹ́tẹ́ ni.
Kí ló jẹ́ greens?
Ó fọ́ yamayama. Check your phone. Wo ní dictionary lórí phone, check it. Greense. Greens. Greens. Ṣé ti rí?
Mo fọ́ o. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ lórí Google bóyá
Ṣé dictionary ló wà lórí fóònù ẹ jábẹ́ wo, àfojú àgbà wo. Greens.
Kò sí nǹkan tó ń jẹ́ greens, ó ti gbòdo lẹ́bẹ̀ẹ́ kọ òdo. Wo ojú ẹ̀rọ bàtà ni máa bẹ́ẹ̀ yí báyìí.
Kágbà gbogbo.
Ṣé tí rí bí mo ṣe bẹ́ẹ̀ yí?
Ojú ẹ lélẹ̀.
It's actually a word tí mo fẹ́ create fúnra mi.
Yeah.
Mo kò sí ìbò fún irúnmọlẹ̀. Wọ́n yẹ kí n bá fi lórúkọ.
Let me withdraw it. Oya, play.
Okay.
Your turn.
Okay. Fix that.
What's this?
What does it look like?
Why? Why Mary? Why my name?
Because it's your name and I love you so much. And I'm proud and I'm mad.
Assalamu alaikum.
Oh, hey you. Goodbye.
Baby.
Yeah, honey.
What's up?
Wow, I like your hair too, yeah.
Wow, Wow.
Yeah.
Wow.
Wow. Like, wow, wow. Seriously, please. Pardon the manners, actually. Meet my sister, my sister Bukola. Yeah. Bukola, my sister. Say hi, my queen. She's my very good sister.
Hi.
Say hi to her.
Hello.
Okay. Here,
Cool.
This is all the way. Wọ́n máa tó Mary, a fẹ́ ṣe meeting nílé, ṣùgbọ́n ṣá máa tó Mary díẹ̀.
Wọ́n ní kẹ́ máa tó Mary.
Excuse me, ah, kẹ́ mú fóònù. Ojú ni máa tó Mary.
Ayé ti dorí kodò, kò yé mi mọ́ o. Èèyàn ṣáà ń hùwà bí ẹlẹ́ran ara.
Did you just look at me? I mean, did he just walk out on me with another girl? Sister, like, this is not funny. I don't feel little with it. Mary! Mary!
Gbójú dúró jàre.
Orí dúró jọ.
Tó bá tún sọ̀rọ̀ bẹ́ẹ̀, tí bá fi omi gbọ́n, tí bá fi sún ẹ lẹ́nu.
O ti rí nsìn. Tábà ti wí fọmọ ẹni, ó máa ń gbọ́ ni, tí ò bá dẹ̀ ti gbọ́, òun náà ló wà lẹ́nu.
I understand.
Understand what? Understand what, Bukola? Mary ni o, Mary ni o, Mary ni àfi bẹ́ẹ̀ bá àárín ọkùnrin rí. Ó gbé obìnrin wá kẹ́ ẹ mọ́lé, ó tún wá nù ẹ́ lé lórí. Wo tó bá tún bí ẹ̀dá àti tó bá sún ẹ́ ní Bukola tó padà lọ síbẹ̀.
Ó gbọ́dọ̀ lọ ni o.
Báwo ni kò ṣe ní eléyìí ò ní padà lọ?
Ó gbọ́dọ̀ lọ.
Ọlá, my darling son. Ah, most welcome. Congratulations.
Thank you so much, sir.
Congratulations. Congratulations, congratulations, congratulations. Inú mi dùn gan. O make me happy. O máa make wọn náà happy.
Àmín, sir.
You see, a ní kó lọ sílùú òyìnbó kó lọ ṣe masters ẹ̀. Kó wá lọ gbogbo ìgbà tó lò lọ́hùn àgọ́ àbúrò ẹ̀. Kó sọ yìí pé ta làwọn bàbá ẹ̀. Kó gbọ́rọ̀ sí wa lẹ́nu. O máa gbọ́rọ̀ sí wọn náà lẹ́nu.
Àmín, sir.
O máa gbọ́rọ̀ sí wọn náà lẹ́nu.
Àmín, sir.
I'm happy for you.
Thank you so much, sir.
Yeah.
Ṣé daddy, sincerely, èmi ẹ̀ kí n bá dúpẹ́ lọ́wọ́ yín. Ohun tó bá wù pé bàbá ẹ̀yin gangan ló yẹ kó máa pè ní bàbá. Ewu situation tí country wa wà lọ́wọ́lọ́wọ́ báyìí nípa wọn. Ẹ dẹ̀ tún tiraka múlẹ̀ bẹ́ẹ̀ náà, ẹ tún rán mi lọ school. Ẹ tún rán mi lọ school tán, ẹ tún rán mi lọ sílùú òyìnbó láti lọ kàwé gíga. Ẹ wò, ẹ̀yin ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́. Thank you so much. Ẹ wò, ṣé gan sir.
No, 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 kò tọ́pẹ́. Look, the most important thing láyé ni pé tí wọ́n bá lò kó tọ́ ọmọ ẹ̀ bó ṣe yẹ kó tọ́. Kí gbogbo wàhálà ọmọ ẹ̀ má bàa bounce lé lórí lọ́jọ́ ọ̀la. Yorùbá bọ̀ wọ́n ní ọmọ tó bá ṣípá báyìí ìyá ẹ̀ gbé. Ìwọ náà ṣípá ni. So understand sí, èmi náà dẹ̀ láti encourage ẹ.
Lágbára Ọlọ́run, tẹ́ bá dẹ̀ ń jẹun,
Ẹ̀mí ní diarrhea.
Ó jẹ́ ìròyìn kòrò. Tó bá kòrò diarrhea ni. That's good. Kí ni o wá fẹ́ máa ṣe sí ní tó ṣetán?
Kò sí nǹkan kan ju iṣẹ́ alálùbáríkà lọ.
Ṣe alálùbáríkà. Wà á dẹ̀ ṣiṣẹ́ alálùbáríkà. Iṣẹ́ àbí?
Bẹ́ẹ̀ sà.
No problem. Lọ bá mi gbé wine mi wá.
Ṣé lókè?
Lókè.
Damn, damn. Ah! What's this now?
Ah, òtútù tá a sọ yóò bá.
Kí ló ṣe wá ṣẹlẹ̀ sí?
Mi ò wẹ̀ fọ́jọ́ 3.
Ẹ wàá máa rùn sílẹ̀ ni.
Ah, láti kí ni? Òyìnbó rùn jà wá dúdú lọ. Àwọn kì í wẹ̀ fọ́sẹ̀ kan.
Who's in the middle?
Baby bro! Baby bro!
Miss you!
Ah, you never change.
Bro! You bro! Everything fresh, everything snoopy. Ẹ̀gbọ́n ti jáde finally. Hey bro, no more. I don't miss you.
Má sọ ẹ̀ fún mi, má gbé mọ́ra. Nítorí pé ọjọ́ tí mo dé gbàrà lọ mo kọ́kọ́ pè pé mo ti wọ̀lú yìí o, ò dẹ̀ wá yọjú sí mi láti gbà ẹ̀wọ̀n till now, ó wá lọ miss mi.
School ni na, èmi náà lè tó wà ní kó lè lọ méje.
Àwọn ọmọ àkì yọjú ẹ̀yìn tí ò bá parí semester kan délẹ̀ kò ní wálé, tó bá lè wálé ọ̀sẹ̀ kan ló máa
Tí kò rí bẹ́ẹ̀ nínú ọ̀lẹ́ ó ní pátá tẹ fílẹ̀ òun fẹ́ follow má lè mo dà ọ́ má ṣe ẹ̀pẹ́ fi kólẹ̀ rìn náà mo lè fẹ́ sunkún bàbá náà
láti gbé ẹ mọ́ra ní.
Ọkọ wọn ni wọ́n ṣe wọ́n gbé mọ́ ẹ̀ mọ́ra. I miss you.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé torí wípé ẹ̀dẹ̀ tí rẹ́gbọ̀n yín sí kò tiẹ̀ kí ọ kékeré?
Kò yọ kí àbí o.
Hey, my girl, my man. What's up, mama? See, mom, Popsi. Ẹ wà wá.
Ẹ ṣe àfihàn.
Ẹ wá sà. Ṣé wọ́n lè ní kí mi àbí?
Oh, please.
Èmi ní dọ́. Èmi dọ́. Ṣé wọ́n mi ti bàjẹ́? Màá fẹ́ kúnlẹ̀ kó kí mi jọ.
Who is there? Come in.
Good afternoon.
Good afternoon. Yes.
Mary ò mìíràn ọmọ ẹ̀ tí ẹ̀ délé.
Ọmọ mi ló tẹ̀lé àwọn olùkọ́ ṣe ni ó tẹ̀lé òun délé báyìí.
Ẹ̀ẹ́.
Ṣé wọ́n sọ wáyà mi lẹ́nu wípé ó ṣe wọlé báyìí, everybody in the house ẹ̀ gbádùn.
Ti la.
Even Popsi, as in Popsi love it straight up, I'm like, what's up with this now?
Ọmọ Yorùbá Oòduà. Ọmọ ti lọ jẹ fúdù,
Ó ti wò ó ti lọ ṣoògùn fẹ́ sára pé wọ́n á jà. Kọ́ de shine light jà.
Ogun fẹ́, is that possible?
No, don't go there.
Ogun fẹ́.
Don't go there. Má tiẹ̀ rárá. Kò sí nǹkan tí ò possible.
Guy, gbàgbé fònẹ́lò sọ bí àwọn MTN attendants.
Ó ti yẹ. Kò sí nǹkan tí ò possible, ṣó ti yẹ? Ṣé yẹ? But wọn náà kò tí máa sọ fún ẹ nìyẹn. So you have to be very careful.
I'm careful, guy. I'm careful. Mi mo wà careful. You don't understand ni ṣe scenario tí mo plan fún now.
Ah, ṣùgbọ́n tí o bá ti pẹ́ lórí mi, èṣìkéṣì ló máa bá yàn bẹ́ẹ̀. Ó ti pẹ́ lórí ọmọ ìjú náà. Tí ẹ kò tó máa jẹ kó dẹ̀ filẹ̀ kó máa lọ́ lọ tiẹ̀. Tóbìnrin bá fẹ́ mú yàn máa mú yàn. Don't you get? Huh? Ah, ẹ wá fẹ́ mi ó máa mú ẹ.
Ẹ jẹ́ àgbàdo gbogbo ọ̀rọ̀ kì. Mo ti get it.
Ah, òótọ́ ni àbójú mọ́.
Igi ẹ̀sán dùgbẹ̀dùgbẹ̀ tó ń fọ́ lókè yìí jẹ́ kó já sí ire, ibi ayọ̀ ni kó já sí. Kò sẹ́ni tó ń pé kó dààmú káfàwọ́rọ̀ ẹni ṣiṣẹ́ ló dájú.
I better be pump it. Ice Prince, you know say you be my guy. Aboki, you be my real nigga till we die. And I'm keeping it real, 'cause I no go feel lie. I pray Chineke go take.
Ah, fẹ́rẹ̀ pé fóònù ẹ̀ ń gbé kíkẹ́.
Wọ́n á dọ̀rọ̀ lórí yàrá kan máa pè é wọ́n lè mọ́ oníkan mi tó forí ẹ̀rọ wọ́n máa forí ẹ̀rọ mọ̀.
Tàbí.
Bukola ń jà. Ó lè pè 300 times in a day lẹ́ni pé nǹkan mi wà lọ́wọ́ ẹ̀. Pípé náà ni. Kí ló dé?
Bukola wò ní ṣé Bukola kan náà tí mo mọ̀ àbí mi?
Ẹ ṣé Bukola ni pé màá máa pè lẹ́jọ́ pé nǹkan ṣe.
Wíwá. Ẹni lórí òbí fìlà, ẹni ní fìlà lórí. Àfi kó máa bá káàkiri lórí àwọn obìnrin, kó máa bá téńtélé kiri lórí wọn. Nígbà tó lọ́mọ tó dára tó báyìí, tó serious, tí kò fẹ́ serious pẹ̀lú ẹ̀.
Ẹwọ́ ẹwọ́ ọwọ́ ẹ̀yìn náà ìjọba náà serious pẹ̀lú ìjà yà. Wọ́n wá kiri.
Ṣé o jẹ́ kí sọ nígbà fún ẹ? Èyí tí ọba gbélé lẹ́nu ọmọ ẹ̀ tó. Sórí ọmọ ẹ̀, ọmọ tó dáa, tó níwà, tó ṣó ọmọ tó kọ́ láti lé, tó ní respect. Kí ló wá dé tó wá jẹ́ pé o fẹ́ lose nǹkan tó dàbí wúrà tó wù lọ kó tó yẹ kó grab?
Ẹ̀wọ̀ ẹ̀gbọ́n bá wọn tẹ̀wọ̀n yẹn kò sọmọ gidi lára wọn. Ọmọ wọn and leave ni wọn, kò sí kankan lára wọn rárá. Báyìí parọ́ fún yín. Only a few of them báyìí ló dá, àwọn tó dá ta ọ̀pọ̀ mọ́. Only a few of them tó mọ̀ pé àwọn dá ló dá. Moreover gan, kí ló lé mi, kí ni mò ń sáré kiri? Ẹ̀ẹ́dẹ́gbẹ́ gbọ́n mi gan, ẹ̀ṣin wà bẹ́ẹ̀ ṣì ń jẹ́ mọ̀, ó sì ń pọ́ǹpì ẹ̀ṣin sinẹ́. Wọ́n á ní kí màá lọ máa bẹ́, mo fọ́ ọ̀pá.
Ṣé ti sọ kékeré fún ẹ?
Gbọ́ yẹn wọ́n dà.
For the fact pé o bá ti lè express obìnrin pé nǹkan ṣe bá kan, kò ní ìpín bá kan náà ni wọ́n ṣe rí. Nínú èyí tí ò da ẹ̀ náà ni wà á ti rí èyí tó da. Ṣé o lẹ́bi tí mo sẹ́ni tí the right person ni?
Èmi náà wá right person, bá ti right person náà á settle. Àti right person, gbogbo ara ní wá right, obìnrin kan wá right man, ọkùnrin wá right woman, ó ń wá ara wa ni, Ọlọ́run á dẹ̀ fún wa ni. Ẹgbẹ́ má worry, tí má ti rí ẹ má worry. Ah,
Advice mi sí ẹ, ṣọlá ọmọ Bukola yìí.
Pump it. Ice Prince.
Tí mo fún òun ló tún cut. Ó mọ nǹkan tó wàá ṣe fún mi.
Kí lẹ́yìn ẹ̀?
Fẹ́ kó pè padà.
Ẹ tó bá ti pè padà máa gbé bọ̀ for now mi lè pè padà.
Irọ́, àní ìwọ ni mo fẹ́ kó pè padà sí.
Mi lè parọ́ fún ẹ̀gbọ́n mi lè credit. Ẹ transfer sí. Ẹ transfer mi láyé, ẹ transfer, ẹ rà fún mi pẹ̀lú àpò ọ̀rọ̀ fún mi.
Kúlẹ̀ o. Sister mi. Sister mi. Sister mi. Wọ́n ní ogun àsọtẹ́lẹ̀ kò kẹ́ parọ́. Ṣebí ìyẹn fárọ tó bá gbọ́n ni. A wí fún yín títí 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 ẹ gbọ́. Mary náà ni. Mary, Mary, Mary. Ẹ́ òun nìyẹn ń sìn ó fún yín lóyún tó ń sọ wá àbádọ́ yín kalẹ̀ sí ibà. Ṣé mo bá yín fìl? Mo dẹ̀ níyà ní kẹ́ lọ terminate oyún náà. Ẹ sọ pé ẹ lè terminate ẹ̀. Well, Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe o. Ẹ ti rúre. Ọlọ́run á dẹ̀ fún yín lókun àtagbára láti sọ̀rọ̀.
Tó bá dẹ̀ padà wá, ń bọ̀ fẹ́ gbọmọ ẹ̀, fine. Tí ò bá dẹ̀ padà wá, àgbélébùú yín nìyẹn. Ẹ máa nọ́ọ̀sì nǹkan yín fúnra yín. By the way, nǹkan tó tẹ̀ gbé mi wá kọ́ nìyẹn, sister. Owó handout mi ló gbé mi wá nígbà. Tara yín lèmi tẹ̀ ń bá yín sọ. Tẹ́ ẹ bá fún mi, máa pọ̀ sókè rajà ni. Kí lẹ́ni ní tí mo lè jẹ? Orí ẹkún iná mi. Ẹ má fìrònú ṣe ra yín léṣe. Ẹ má worry.
Daddy, thank you, sir.
Okay, Larry.
Yes, sir.
So, má gbàgbé àwọn nǹkan tá a jọ sọ, ṣùgbọ́n. God bless you. So, okay, no problem. I told you, ma send this.
Dúpẹ́. Ẹ káàsán sà.
Báwo ni gan?
Ẹ sà.
Pẹ̀lẹ́.
Ẹ sà. Kí ló ń kí mi fún? Inú mi dùn pé mo tiẹ̀ bá níbí báyìí. Ẹ sà. Ẹjọ́ Láre ni mo fẹ́ wá fi sùn yín. The other time tí mo lọ sí campus àwọn Láre. In fact, inú mi ò dùn rárá rárá ni. Gbogbo ìròyìn ẹ̀ tí mò ń gbọ́ kò dùn mọ́ mi nínú. Ọmọ olówó kan báyìí náà jọ ń ṣe ìranù kiri.
Is that so?
Bẹ́ẹ̀ ni sà. My friend, gbẹ́nu dákẹ́. Mo bá sọ ní kọ̀kọ̀, mo bá sọ ní bàbá kó gbọ́. Títorí ẹ̀ ni mo ṣe wá fẹjọ́ ẹ̀sùn.
Láre, sir. Come on, sister.
Wẹ́n náà pọ̀ sir.
Ah! Ọmọ ìyá ẹ̀ máa ní. Ṣé máa rí ẹ̀ tì ní?
Bọ̀ sir, ṣé mi ò lè lọ́rẹ̀ẹ́ ní campus ni? Ẹ tó ń sọ ọ̀rẹ́.
What silly question are you asking me? Sister mà ní.
Ẹ sà, mo tiẹ̀ dúpẹ́. Òun tanra ẹ nì. Ìgbà tí mo lọ sí campus ẹ̀, etí ẹ̀ méjèèjì báyìí, earring wà ńbẹ̀ ni. Ó ti yọ ọ́. Tó bá ti ń bọ̀ wálé, á ṣe bí ọmọ gidi. Ó ti yọ earring yẹn. Mo dẹ̀ ń sọ fún lọ́jọ́ yẹn, mo ní pé àwọn tó ń lo earring yìí, wọ́n ń lò for purpose ni. Bọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ bá ti rí fashion, fashion, fashion. Mo dẹ̀ sọ fún kọ́lọ́njọ́ gbọ́.
Láre, kí ni tí wọ́n gbélé wọn náà? Kí ni tí wọ́n gbélé wọn? This is your sister, ọmọ ìyá ẹ̀ ni. Mo dẹ̀ sure pé kò lè rí ẹ tì. Kí ni tí wọ́n náà ṣe? Mo ń sọ fún ẹ kó o rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe, rántí ilé tí o ti jáde. Torí pé mo ń tẹnumọ́, mo ń tẹnumọ́ fún ẹ. Ó dẹ̀ ní ìtumọ̀ o. Ó ní ìtumọ̀ o. Má jẹ́ kí n tún rí àwọn ìwà pálapàla bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ mọ́. You hear that? You can go. My friend, get out. Hello, John. I sent to you. Nígbà tí a wọlé tí wọ́n
Ọlọ́run jẹ́ kó gbọ́.
Sister Tinúkẹ́, ṣẹ́rí, ó máa ń wù mí ẹ bá lè bá mi bá ẹ̀gbọ́n sọ̀rọ̀. I love them so much. I really do love them.
Wo, jẹ́ n sọ̀rọ̀ kan fún ẹ. Ọkọ burúkú dùn fẹ́, àmọ́ àna burúkú ni ò ṣe é mú. Ṣorí, daddy àti mummy, wọ́n love ẹ, wọ́n ti gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀.
Èmi àtẹ̀gbọ́n mi náà dẹ̀ like ẹ gan.
Ẹ kú ilé o. Ìyàwó àti ìyá ọkọ.
Ṣé dáadáa la bá yín?
Ṣé dáadáa la bá yín? Anyway, ẹ wo, ebi lébi dé lórúkọ wa tá à ń jẹ wa. Ebi pa, ṣe ti dáná?
Bẹ́ẹ̀ ni sà, ẹ wò, mo mọ̀ pé ẹ máa tètè dé, oúnjẹ tí mo mọ̀ pé máa fẹ́ràn jù lọ sí.
Ló sè?
Bẹ́ẹ̀.
Beautiful. Àbí ebi pa ọ́?
Ebi pa mí o.
Wọ́n ní mi lókè.
Ah, ó dáa, wo ọmọ tèmi náà. Èmi náà ní tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní lókè. Bó ṣe wà nìyẹn. Bó ṣe wà nìyẹn. Bó bá ti ń lọ, ìwọ náà tún bá a bọ̀ ní o.
N tí èmi máa sọ ni mo ti sọ yẹn. Ẹ dẹ̀ jẹ́ kó wà bẹ́ẹ̀, gbogbo ìtẹ́ ń sọ yẹn ewu ilẹ̀ ń ké.
Ẹ̀hún tẹ́ bá ti wí náà ni mo máa tẹ̀lé. Ààrẹ mi kó bí tẹ́ bá fẹsẹ̀ sílẹ̀ mi náà máa ń dúró sí.
Inú mi dùn sí. So ẹ má kéwì kankan fún mi.
Mo ti gbọ́.
Ẹ káàbọ̀, ẹ máa lọ sí tẹ́ǹtì. Kí ló dé?
Ẹ̀gbọ́n mi dà?
Ẹ̀gbọ́n ẹ̀ wà lókè, kí ló dé? Kí ló ń ṣe?
Ọ̀sán bó ṣe máa ń ṣe ń tẹ̀lé.
Gọ̀rọ̀gọ̀rọ̀ ti pọ̀ jù. Ọlọ́run ló mọ ibi tó ti rí.
You bad. Ṣé bí ìwọ lọ̀gá dá tó dá gbogbo ẹ̀ sílẹ̀? Ìwọ Williams gangan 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 ló dá gbogbo ẹ̀ sílẹ̀.
Ẹ mú síwájú. Ẹ gbọ́ lójú ìbọlẹ̀ síbẹ̀, ẹ bá ṣúrí sókè. Bastard. Ẹ bá gbórí sókè.
Bàbá, ẹ bá mi ṣe.
Ẹ gbọ́dọ̀ gbórí sókè o.
Ẹ confirm ẹ.
Orí sílẹ̀. Orí jẹ méjì. Bàbá, ẹ ti confirm ẹ.
Gbójú ẹ sókè.
Ẹjọ́, ẹjọ́.
Tìbú ọ̀sán kò lówó kankan lé wa ń purọ́ fáwa. Ara àwọn tó ń borílẹ̀-èdè yìí jẹ́rìí o. Ẹni tó bá purọ́ máa ṣe kí ni?
Dá mi lóhùn. Ẹ bàbá.
Yóò jalè, yóò jalè. Ṣe rí àwọn people wọn mọ̀ pé pọ́n mi lẹ́gbọ̀n yẹ mi sí. Àwọn people yóò pọ́n wa lé táwa bọ́n ṣe ní yẹ wọn sí bàbá. Ẹ bàbá, mo fẹ́ kẹ́ ṣe kíní ẹ fún máa yìí.
Omi ìpè kì í ṣe kíní ẹ fún.
Ẹ ṣe ṣe kíní ẹ fún. Ẹ bójú ẹ jẹ, ẹ fojú ẹ gbolẹ̀ gan. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Bàbá, tó máa ní mi ò gbọ́ bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ bàbá ṣe ní iṣẹ́ mi bàbá kò tẹ̀lé owó yìí, mo fẹ́ kẹ́ mẹ́nu bẹ̀ bàbá, mo fẹ́ kọ́ lànà sí ọ kẹ́ ẹ dúdú bẹ̀rẹ̀ pẹ̀lú gidi.
Ẹ dákun, ibi àkànṣe mi yẹn lọ.
Iṣu wẹ́wẹ́ ni eléyìí ò sì sọ wẹ́wẹ́ bàbá, eléyìí sì mẹ́nu ẹ̀ tó bàbá nǹkan tí mo wọ yìí ẹ ṣe ọ̀fẹ́.
Ilé ilé ilé.
Ṣùgbọ́n bá ṣe lọ yìí, mo fẹ́ kí bàbá lọ láyọ̀ àtàlàfíà, kọ́ bọ̀ wá sí ibẹ̀ láti láyọ̀ àtàlàfíà. Ó sì yẹ, mo fẹ́ kó máa fi ọkọ̀ kan gbàdúrà báyìí. Bàbá, ẹ máa dé láyọ̀ àtàlàfíà.
Ọ̀rọ̀ ikọ́ bọ̀.
Ẹ gbọ́dọ̀ gbórí sókè o.
Máa gbórí sókè.
Yes, ma. Báwo wà ní? Ó máa wà okay. Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé she's going to be fine. A kò need láti gbé àwọn ìgbésẹ̀ kan, as in give her more treatment, because agídí tó fi bá a lò yẹn due to pé ó tún wá jẹ́ virgin, so òun ló fà á. Then there is another thing tí mo tún discover pé ó dàbí pé ẹni tó fipá bá a lò pọ̀ yẹn, ó wà HIV positive.
Ó ṣe kí ni?
Ó wà HIV positive.
Ah! Yeah!
Ó máa wà okay, mummy.
Ah!
Mummy, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó máa wà okay, à ń kẹ́ fọkàn ara yín balẹ̀. Kí ló ṣẹlẹ̀? Nurse! Kí ló ṣẹlẹ̀? Ẹ ní sùúrù, mummy, ó máa wà okay. Ó máa wà okay, ẹ ní sùúrù.
Yes, ìyá mi nìyẹn. Ìyá tó bí mi lọ́mọ nìyẹn. Àtijọ́ yẹn mo ti wá ṣe ìlérí o pé èmi ò mo máa gba ẹ̀san, mo dẹ̀ máa gba ẹ̀san yẹn lára gbogbo yín pátápátá, kò tiẹ̀ ṣe wọ nìkan. Ọlọ́run tó ti wá fẹ́ kí n gbẹ̀san ló jẹ́ kí n rí ìwọ Williams nínú school wa tó àtọmọ́ra dáadáa tó bí ọmọ òṣì Mary. Ọjọ́ yẹn mo ti mọ̀ pé Ọlọ́run fẹ́ kí n gbẹ̀san. Ṣé wàá rí o, Mary yìí ní kọ̀ọ̀kan ló ti ní HIV o. Kọ́ládé bó ṣe wà ìṣẹ̀ṣẹ̀ gba tiẹ̀ tó ni.
Mo gbé o.
Mummy, ṣé rántí ọjọ́ tí mo gbé wáìnì wá fún yín sálẹ̀? Tẹ́ ẹ̀ ń béèrè bóyá pé kí ló gé mi lọ́wọ́. Ọ̀bẹ gé mi lọ́wọ́. Ọ̀bẹ ò gé mi lọ́wọ́ rárá. Èmi fúnra mi ni mo gé ọwọ́ ara mi, ni mo fi ẹ̀jẹ̀ mi sínú wáìnì.
Yẹ́pà, ẹ̀jẹ̀ mi.
Ṣé wàá rí ọmọ yín Tinúkẹ́ tẹ bí yẹn? Èmi fúnra mi náà ni mo inject ẹ̀. Mo dẹ̀ make sure wípé ẹ̀jẹ̀ mi gángan ni mo fi inject ẹ̀.
Mo dárò HIV, HIV.
Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ ní sùúrù.
Ẹ sá lókè lórí gbogbo yín.
A ní kú sí. A ní kú sí.
Mo dárò.
Láti ọlọ́pàá police station.
Oh, I'm good. Ẹ wo, èmi ni mo pè yín. Ṣé wàá rí àwọn wèrè tí mò ń sọ? Àwọn gbogbogbò eléyìí gangan ló fa ọkọ gbogbo wọn pátápátá, kò sí ìgbìmọ̀ máa fi lè.
Ẹni tí ẹ pè wá pé ká wá mú rè.
Ok, ẹni tẹ́ fẹ́ ká arrest rẹ̀.
Bẹ́ẹ̀ gbogbo wọn pátápátá.
Ok.
Sir, ẹ ní láti sọ̀rọ̀ tó gbogbo nǹkan tẹ́ ẹ bá sọ báyìí la máa against you. So ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé wa.
Ẹ̀san ń bẹ o. Ó ń tẹ̀lé wa kiri ni. Ká máa ronú wípé Ilé ayé yìí wọn bá ṣe la máa gbà, ó ti dájú. Àrọ̀mọdọ́mọ àjẹ́ níbẹ̀ o, ìwà bí wa.
Wá, ewo wọ́n lè fọ́ọ̀kà àwọn olóṣèlú lélẹ̀. Wá wá tó dúró ara ládùúgbò ewo ní wẹ̀rẹ̀ wá farabalẹ̀ lọ wá fún mi fún mi wá fẹ́ na ọmọ, that's expensive, kí ló dé? Ó fẹ́ pa mí ni àwọn ìjà irú eré wo ló ń ṣe má máa ṣe eré.
Ṣé bẹ́ẹ̀ ṣe rí ojú mi, ó jọ pé mò ń rẹ́rìn, àbójọ pé mò ń ṣeré, àbójọ pé mò ń jọ clown?
Ah, Tọ́pẹ́, Ṣọlẹ́ ló bá sọ̀rọ̀ náà, you no dey look face.
Hey, ta ni ẹ? Ta ni Ṣọlá gangan?
Lémi.
Ẹ ta ni ẹ? Ta wá tún wá ní Kúnlé gangan fúnra rẹ̀? Ta ni yín? Ta kí lè jẹ́, kí lè já mọ́? Kí ẹ̀yin méjèèjì kẹ́ ṣe kí ni, kẹ́ kó sí inú ara yín, kẹ́ di Van Damme, kò ní dáa fún yín. Oh yes, mo mean it. In fact, ẹ tún ní ṣí orí rẹ̀.
Wá, so no be play lóòótọ́, jẹ́ kí jẹ́ kó yí ẹ sí àṣírí bó de wà ẹ máa rí ogún tó ló máa ogún yẹn ló máa pa.
Ọ̀rẹ́ títí yóò fún èmi lóyún, ó tún wá fi mí sílẹ̀ wá sá lọ. Àwa bá yín lọ́jọ́ sí, ẹ jọ̀ọ́ ẹ bá wa bá sọ̀rọ̀, ẹ ṣe bí olórí burúkú tẹ jẹ́. Ẹ wò ó, Ọlọ́run ti ṣe kí ló ti dójú tì, ó ti dójú tì ẹ̀yin ẹni ibi, torí pé ọkọ mi tí mo fẹ́ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ báyìí, tí mo dẹ̀ máa fẹ́ títí ayérayé, house boy lẹ máa ṣe tó bá ti pè mí wá sínú ilé iṣẹ́ tí wọ́n.
Wọ́n sọ bí wà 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 wọ́n bí.
Ẹ bá wá ṣẹ́, house boy la máa fi ń ṣe nínú ilé wa, especially wash.
Wà.
Toilet mi ló máa fọ̀. Toilet ìwọ ọmọ máa fọ bra mi àti pants. Nǹkan tó máa ṣe nìyẹn. Tẹ́ ẹ bá kúrò lọ́dọ̀ ṣe tí bá gbà yín báyìí.
Mo lè sọ fún ẹ o, mo sọ fún ẹ pé kíní tó ń ṣe yìí ó máa lẹ́yìn. Ó ní pẹ́pẹ́ sí o, kò lè lẹ́yìn, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ẹ́. Àbí mi ò sọ fún ẹ?
We are on this beat with Adi Kobasa.
Hello, Chief. Mo wà okay, sir. Ẹ̀yin kọ́? A dúpẹ́ fọlọ́run. Kò kọjá àfaradà. Everything wà okay. Báwo ni iṣẹ́ ti yín náà? Òun náà wà níbẹ̀ o. Ó jẹ́ sí mi lọ́rùn. Ah, Chief, ẹ lè tún padà sẹ́yìn. Mo ní kẹ́ má máa káwọ́ àkàsẹ́yìn mọ́. Ọmọ òkókó ń ṣàkópa jẹ́. Lẹ́yìn báwo? Ẹ́ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Kò lè lẹ́yìn. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Yeah, suspicious. Lórí prescription oògùn tí mò ń fún every month. No suspect. Ẹ wo nǹkan tẹ́ máa ṣe fún mi, Chief. Ọwọ́ yín iṣẹ́ ìpọ̀ sí ọ. Ṣe rí assistant nǹkan tẹ́ ẹ máa ṣe fẹ́ mi pé ẹ má ever change hospital. Ṣó ti yé yín? Ọ̀dọ̀ mi náà ní kẹ́kẹ́ kọ́ máa wà. Tí n bá tí attend sí wọn, mo máa sọ nǹkan. Nǹkan tó bá sọ fún wọn náà máa gbà náà. Ah, the profession ti mi. Yeah, chronic typhoid náà ni. Yes. Yes, la. Yeah. Kò sí problem, Chief, wàláì. Ọlọ́run lè ṣe wáyé gbà, kò sí problem. Yeah. Chief, Chief. Mo jẹ́rìí. Okay, ẹ ṣé. Ẹ máa credit account mi. Thank you very much, sir. I'm very grateful. Yeah. Tẹ́mi náà bá ti rà láti máa get it. Yeah. Like, trust me. Okay, sir. Bye. Yeah.
Doctor.
Sweetie.
Doctor Láwálé.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o lè rí pé nǹkan tó ṣe ó máa yọ ẹ́ lẹ́sẹ̀ lẹ́yìn?
Kí ni?
Ọkọ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni protocol iṣẹ́ yín gan?
Protocol ṣe wa ló ń bi mí. Ṣé èmi mo tún ṣe máa sọ̀rọ̀ fún ẹ?
Ibi protocol iṣẹ́ yín ni wípé tá bá rẹ́ni tó láìlera, kẹ́ pé kẹ́ sọ fún un. But why tó ṣe wá sọ fún máa yẹn? Tó fi jẹ́ pọ̀ pẹ̀lú mọ̀ tó mọ̀ mọ̀.
Ṣé o rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ni pé ọkọ àti ìyàwó ìkan ni wọ́n. Bí èmi àti ẹ ṣe wà yín sìn, ìkan ni wá. Tí kan bá ń ṣe mí, ìwọ ló ń ṣe. Tí kan bá ń ṣe ẹ́, èmi náà ló ń ṣe. Tí kan bá ń ṣe chief, ìyàwó ẹ̀ ló ń ṣe mẹ́. Tí kan lè ń ṣe ìyàwó ẹ̀ náà, chief ló ń ṣe. So mo nílò láti sọ fún ẹni tó bá mo lè decide láti sọ fún kan nù wọn pé nǹkan báyìí ló ń ṣe lé o, nǹkan Báyìí ló ṣe lè sọ ẹ lè pass across wọ́n ṣe wá di nǹkan tá a máa gbà lórí ìgbà lọ́tì. Ó sọ fún ìdúró ní wọn yẹn sùn.
A ti sọ fún wọn náà nìyẹn. Bó ṣé wọ́n lérò pé àìsàn tó ń ṣe ẹni ìyá àìsàn kékeré ni? Èèyàn wà HIV positive, ó dẹ̀ sọ fún un. Ṣé wọ́n mọ̀ pé tó ṣe sọ fún máa yìí, ó lè fi kó bá àwọn èèyàn tó pọ̀? Meanwhile, tí ajere ọ̀rọ̀ yìí bá padà ṣílé ẹ lórí, á padà implicate wọ fúnra rẹ̀ o.
So that point of correction, chronic typhoid lẹ́nu yìí.
Mo fọ́ o.
Yeah.
O tún parọ́ fún mi.
Chronic typhoid ló ní láàrin wa. So why are you exposing all this? Then, sórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, monetary involvement ẹ̀, ó mọ nǹkan tí chief ń sọ fún mi lórí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ́ sọ pé máa ẹ tájìrì ọ̀rọ̀ bá ṣe nǹkan tó dó bá ti dé kan kò ń rí ta mọ́, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ibẹ̀ la ti ń jẹ, la ti ń mu, ibẹ̀ ni wọ́n náà ti ń dán, òun ṣe òun wọ designer, òun ṣe gbogbo ẹ̀ báyìí. Ìwọ rò pé mo ti ń rí. Wo jọ dání, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, àdúrà ni kò máa gbà.
Kò sí wàhálà, Ọlọ́run kò ní tí wàhálà ṣe. Ṣé wọ́n sọ fún mi pé kó tó padà ṣe àkí ń jẹun àbí àkí ń bá rẹ̀ kí n lẹ́gbẹ́ pé?
A máa ń jẹ, a máa ń da, a máa ń gbẹ́gbẹ́ pé kò tó yìí. Honestly, kò tó yìí. Lọ́jì ló là jẹ́ ìgbà yẹn. Tó gara tó yìí. Èmi ọ̀ náà fọ́ kiri sí. Àbí ò fọ́. Ó dá ní kí ló wà lẹ́jà ló fẹ́ jẹ ebi dé.
Ọlọ́run ò ṣàní jẹ́ ìtúpẹ́ sí ẹ lọ́rùn.
Èmi gan fọ́. Wo ebi dé.
Oúnjẹ wà nínú ilé, jẹ́ kí wọ́n lọ sábẹ́.
Ẹ tí màá ṣe tán sí jẹ́ kí láti parí iṣẹ́ tí wàá jẹ́. Mo bọ̀ dárí straight.
Okay, darling.
Àṣìwọ̀ ní túyàwó mi.
Okay.
Take care. Ah.
So let me tell you something. This life is all about risk. And what had happened, had happened. Ọ̀bẹ gọ́mọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ̀ nù, ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe o. The only solution to this now, mo kàn fẹ́ bẹ̀ jọ tó lọ lọ́hùn, bá mi pè lọ́ọ̀yà. Jọ tó bá ti bá mi pè lọ́ọ̀yà, òun ló lè wá solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn náà jẹ́ kí n ṣe ọmọ. Please. Please, please.
Well, èmi náà ti pe lọ́ọ̀yà kí n tó kúrò ní. But tí mo ṣe débi báyìí, ọ̀dọ̀ DPO mo lọ straight. DPO jẹ́ kó yé mi pé kò sí bí lọ́ọ̀yà wa ṣe lè gbójú kó gbọ́ ẹnu tó. Ó ní kò sí bó ṣe lè mẹjọ́ tó tó kó mọ àwíjàre sọ. Ó ní ó kéré tán, wàá sì fẹ́ wọn ọdún kan gbára.
Oh my God!
Wo, kò tán síbẹ̀ o, torí mo sọ fún ẹ, ó gbómi lọ. Number two, ó ní wọ́n máa revoke license ẹ̀ àti pé wọ́n máa ti iléeṣẹ́ ẹ̀ pa, wọ́n máa ti hospital ẹ̀ pa. Wọ́n ṣe sọ gbogbo ẹ̀ mú o pé tẹ̀wọ̀n yẹn ló wá kéré jù nínú gbogbo nǹkan tó sọ sílẹ̀.
Kò kéré rárá o. Ah! Wo, kò kéré rárá, Ọlọ́run jẹ́ kí n ṣe wọn.
Òun ló kéré jù because tó bá dé látẹ̀wọ̀n kan, kí ni èmi àtàwọn ọmọ fẹ́ máa jẹ? Kí la fi máa jẹ? Ẹ́ ti sú mi, ti sú mi, mo ti rí gbogbo ti sú mi.
Nǹkan tó mo ṣe ń bẹ̀ náà nìyẹn. Sórí ọ̀dọ̀ lọ́yà yẹn náà máa tún lọ wá padà sọ́dọ̀ ẹ̀. Gbogbo nǹkan tó bá lè ṣe lórí ọ̀rọ̀ ẹ̀, kó jọ kó assist, kó bá wa ṣe, òní kan náà ló lè yọ mí náà. I don't have any other lawyer except him. Tó bá lè jẹ́ pé ó tún máa lọ consult another lawyer ní láti ẹ̀ ti rescue mi ní nǹkan tó ṣe lọ́nà máa ń jẹ́ kí n ṣe wọ́n. Please. Please.
Àmín, àmín, kò kún sẹ́ni tó máa ṣẹ̀wọ̀n náà méjèèjì. Olúwa kúkú kó wa yọ. Kódà gan, DPO jẹ́ kó di mímọ̀ fún mi wípé chief ara wọn tí wọ́n bá dájọ́ kú fún wọn, ẹ̀wọ̀n gbére náà máa lọ.
Tó bá fẹ́ pa chief kan pa. Ẹni tó bá fẹ́ fi chief ṣe kan fi ṣe. Àní kémi máa ṣẹ̀wọ̀n. Jọ torí Ọlọ́run, má yẹ kí n ṣẹ̀wọ̀n, ẹ̀wọ̀n ò dáa, kò yọ ọmọlúàbí. Ọ̀pọ̀ ọkọ tẹ́wọ̀n wà lọ́rùn ẹ̀ kò láìkẹ́. Please má jẹ́ n ṣẹ̀wọ̀n, kọ́ pa chief nǹkan tó àwọn kan fi chief ṣe, please.
Ẹ̀san, igi ẹ̀san, igi ẹ̀san. Ká ṣọ́ra ká má gbìngì oró. Igi ẹ̀san. Ẹni gbìngì oró akéṣù ẹ̀jẹ̀ o. Igi ẹ̀san. Igi ẹ̀san, igi ẹ̀san, igi ẹ̀san. Ọ̀la ni káró kàmárò tó ní o, kàmárò tó ní o. Ò lè máa tán, ọ̀la máa ṣẹ́kùn o. Ìwà wa ní ká mi aṣọ. Nítorí oníkọ́ torí ọ̀la ni. Ẹni má bẹ̀ dání má ṣe borí bínú, má ṣe borí bínú. Irun àtúwò níbẹ̀ o. Ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa.